Ni o olóore, òun náà ni èmi náà fẹ́ jẹ́. Má ṣe mí léèyàn lásán, Olúwa. Ẹ ṣeun, Sister Tọ́pẹ́ Àlàbí, fún ètò, fún orin ẹ̀mí ìtẹ́fibá wọlé ní èní lórí ètò Ọ̀run Ṣí láti lè ṣe mọ́mọ́ ìfẹ́ Ọlọ́run fún ayé yín. Èní tún ní ọjọ́ 12, èní tún ní ọjọ́ 7 oṣù 12 ọdún 2022, lábẹ́ ètò Ọ̀run Ṣe ìtakọ̀ látọwọ́ Olùṣọ́àgùntàn Enoch Adéjàre Adébóyè. Òun náà ni a ti ń sọ̀rọ̀. Ibo ni a ti rí àkọ́sórí wa títẹ̀ níkà? Ẹ máa rí kà nínú ìwé àkọ́sórí wa tèní. A máa rí kà nínú ìwé Ìṣe Àwọn Àpọ́sítélì orí 12 ẹsẹ̀ 5. Ìṣe Àwọn Àpọ́sítélì orí 12 ẹsẹ̀ 5 náà ni a ti rí wípé àkọ́sórí wa tèní kà. Ẹ máa bá wa kà. Nígbà tí ó sì rí wípé ó dùn mọ́ àwọn Júù, ó sì náwó mú Pétérù pẹ̀lú, ó sì fi sí inú túbú. Ó sì jẹ́ ọjọ́ ìwúkàrà. Àkọ́sórí wa òun náà ni a ti gbọ́ yìí. Níbo ni a ti rí wá rí Bíbélì ká wà tèní kà? A máa rí Bíbélì ká wà tèní kà nínú ìwé Àwọn Àpọ́sítélì bákan náà, orí 12 ẹsẹ̀ 1 tí dé 11. Ìṣe Àwọn Àpọ́sítélì orí 12 ẹsẹ̀ 1 tí dé 11, èyí tó náà ń ká báyìí wípé: Ní ìgbà náà ni Hẹ́rọ́dù ọba nawọ́ mú àwọn kan ní inú ìjọ láti pọ́n àwọn kan ní ojú. Bẹ́ẹ̀ ni ó fi idà pa Jákọ́bù arákùnrin Jòhánù. Nígbà tí ó sì rí i pé ó dùn mọ́ àwọn Júù, ó sì nawọ́ mú Pétérù pẹ̀lú, ó sì jẹ́ ọjọ́ àìwúkàrà. Nígbà tí ó sì mú, ó sì fi sí inú túbú, ó sì fi lé ìṣọ́ mẹ́rin àwọn ọmọ ogun lọ́wọ́ láti máa ṣọ́. Ó ń rò láti mú un jáde wá lẹ́yìn èrè fún àwọn ènìyàn láti lẹ́yìn ẹ̀yìn ìrékọjá. Nítorí náà wọ́n pa Pétérù mọ́ ní inú túbú, ṣùgbọ́n ìjọ ń fi ìtara gbàdúrà sọ́dọ̀ Ọlọ́run fún un. Ní ìgbà tí Hẹ́rọ́dù ìbá sì mú jáde ní òru náà, Pétérù sùn ní àárín àwọn ọmọ ogun méjì, ó sì ń fi a fi ẹ̀wọ̀n méjì dè, ẹ̀ṣọ́ sì wà ní ẹnu ọ̀nà, wọ́n ń ṣọ́ túbú náà. Sì wò ó, áńgẹ́lì Olúwa dúró tì í, ìmọ́lẹ̀ sì mọ́ inú túbú. Nígbà tí ó sì lu Pétérù ní ẹ̀gbẹ́ pẹ́pẹ́, ó jí i dìde kánkán, ẹ̀wọ̀n rẹ̀ sì bọ́ kúrò ní ọwọ́ rẹ̀. Áńgẹ́lì Olúwa sì wí fún un pé, "Di àmùrè rẹ kí o sì so sálúbàtà rẹ." Ó sì ṣe bẹ́ẹ̀. Ó sì wí fún un pé, Da aṣọ rẹ bo ara kí o sì máa tọ̀ mí lẹ́yìn. Òun sì jáde, ó ń tọ̀ ọ́ lẹ́yìn, kò sì mọ̀ pé òtítọ́ ni ohun tí ó ń ṣe láti ọwọ́ áńgẹ́lì náà wá ni. Ṣùgbọ́n ó ń ṣe bẹ́ẹ̀, ó wà ní ojú ìran. Nígbà tí wọ́n ń kọjá ìṣọ́ kìíní, ìṣọ́ kejì, wọ́n dé ẹnu ọ̀nà ilẹ̀kùn irin tí ó lọ sí ìlú, tí ó sì ti ìkára rẹ̀ sí ṣí sílẹ̀ fún wọn. Nígbà tí wọ́n sì jáde, wọ́n lọ títí di ọ̀nà ìloro kan. Lójú kan náà, áńgẹ́lì náà sì fi sílẹ̀ lọ. Nígbà tí ojú Pétérù sì wálẹ̀, ó sì gbà ó ní, "Ìgbà yìí ni mo mọ̀ wípé Olúwa rán áńgẹ́lì rẹ̀ sì gbà mí lọ́wọ́ Hẹ́rọ́dù àti àwọn ènìyàn ń retí àwọn Júù." Ẹ má bínú, àti gbogbo ìrètí àwọn ènìyàn Júù. Níbí ni a parí Bíbélì ká wa títí èní sí. Ǹjẹ́ kí ni Olùṣọ́àgùntàn Enoch Adéjàre Adébóyè, kí ni wọ́n ní fún wa lé nínú ọ̀rọ̀ ìwàásù tiwọn? Ẹ máa bá wa ká lọ. Fún ẹnikẹ́ni tí ò bá ti kí ń ṣe àtúnbí, ó léwu púpọ̀ fún un láti wà ní àyíká àwọn áńgẹ́lì. A ṣe àwárí eléyìí nínú Ìṣe Àwọn Àpọ́sítélì kan náà, orí 12 ẹsẹ̀ 20 títí dé ẹsẹ̀ 24. Ibẹ̀ ni a ti rí ọba Hẹ́rọ́dù, ibi tí ó ti ń gbé ohùn sókè tó ń pọ́n tí kò fi ògo fún Ọlọ́run pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀, táwọn èèyàn sì ń hóhè lé ní orí pẹ̀lú ọ̀rọ̀ tó ń sọ, pẹ̀lú ọ̀rọ̀ ìgbéraga, tí áńgẹ́lì Olúwa sì lù ú tó sì kú ní ẹsẹ̀kẹsẹ̀ pẹ̀lú ìdin sì ń jẹ ẹ́.
Bí a bá tún wá tẹ̀síwájú, a ó rí nínú Àwọn Ọba Kejì orí 21 ẹsẹ̀ 35. Ibẹ̀ ni a ti rí ọba kan tí ó gbógun ti àwọn ọmọ Ọlọ́run, èyí tí áńgẹ́lì Olúwa sì dìde tí ó sì pa. Ibẹ̀ ni a ti rí áńgẹ́lì Olúwa èyí tí ó dìde tí ó pa 925,000 ènìyàn ní ibùdó àwọn ará Ásẹ́rì ní ìgbà náà. Òǹkà tí a sọ ní èdè Yorùbá òun náà ni 185,000, 185,000. Òun náà ni áńgẹ́lì kan ṣo tí ó pa tán. Kì í ṣe ènìyàn lásán, àwọn tí wọ́n jẹ́ jagunjagun náà la tún lè pé tí wọ́n jẹ́ ènìyàn tí áńgẹ́lì Olúwa sì bá jà láti parun. Gbogbo àwọn tí wọ́n bá wá sí pẹ̀lú ìlànà Ọlọ́run, ó léwu púpọ̀ fún wọn láti má lè jẹ́ kí áńgẹ́lì kí ó wà ní agbègbè wọn láti máa jà fún wọn. Ní àwọn ìgbà mìíràn, a máa rí pé àwọn mìíràn tó jẹ́ pé gbogbo ibikíbi tí wọ́n bá wà, òun náà ni áńgẹ́lì máa ń wà pẹ̀lú wọn. Gbogbo àwọn tí wọ́n bá wà pẹ̀lú Olúwa, àrídájú wà pé áńgẹ́lì Olúwa wà pẹ̀lú wọn, yálà lọ́kùnrin àbí obìnrin, áńgẹ́lì wọn wà pẹ̀lú wọn. Irú àwọn ẹni bẹ́ẹ̀ ní ààbò tí ó dájú, èyí tí ó ju tí àwọn olùṣọ́ àwọn ààrẹ tí wọ́n ní lọ. Láìsí àní-àní, ọ̀pọ̀ àwọn Kìrìsìtẹ́nì ní òde òní wọ́n sọ áńgẹ́lì wọn di ẹni tí áńgẹ́lì tí wọ́n di tí ò wúlò láti mọ ohun tí máa ṣe. Torí nínú Bíbélì ká wa tèní, ibẹ̀ ni a ti rí pé ọba Hẹ́rọ́dù ó mú Jákọ́bù, ó sì pa á. Àmọ́ nígbà tí ó mú Pétérù, áńgẹ́lì wá láti gbà á sílẹ̀. Bí a bá wá wo àwọn ìṣẹ̀lẹ̀ méjì tí ó ṣẹlẹ̀ rí, a ó rí wípé nígbà tí ọba Hẹ́rọ́dù wá mú Jákọ́bù ní inú ìjọ, ṣé àwọn ìjọ gbàdúrà bí? Wọn ò gbàdúrà láti jẹ́ kí àwọn áńgẹ́lì kí wọ́n wá sí ìṣe. Àmọ́ nígbà tí wọ́n mú Pétérù, wọ́n gbàdúrà, àwọn áńgẹ́lì sì wá sí ojú iṣẹ́. Ọ̀kẹ́ àmọye àwọn ohun kan òun ni à ń jìyà lé lórí tó jẹ́ wípé nígbà tí a bá gbàdúrà yóò wá sí ẹ̀rọ̀, àmọ́ nígbà tí a bá gbàdúrà, á wà níbẹ̀ tí a máa bá yí ni. Bí o bá gbàdúrà, orí pẹpẹ rẹ yóò gbóná ni. Bí o bá wá ní ẹ̀bẹ̀ àdúrà ní òye bí ó ṣe yé ọ sí, bóyá nínú ẹ̀mí ni tàbí yálà nínú àdúrà tí ó ń gbà jáde sí. Eléyìí ni ó mú kí Ọlọ́run kí ó pàṣẹ fún àwọn áńgẹ́lì rẹ̀ láti wá sí ìṣe. Báyìí, èmi ò wá fẹ́ kí o máa gba àdúrà láti jẹ́ kí àwọn áńgẹ́lì tó wà nípa tirẹ̀ kí wọ́n mú wá sínú ìṣe. Ní ìgbà náà ni Àìsáyà ọmọ Ámórìsì ránṣẹ́ sí Hẹsikáyà wípé, báyìí ni Olúwa Ọlọ́run Ísírẹ́lì wípé, àdúrà tí ìwọ ti gbà sí mi sí Sennakéríbù ọba Ásíríà, èmi ti gbọ́ ọ. Àdúrà èyí tí à ń sọ nípa ìwọ náà ni Hẹsikáyà gbà tí ó sì wá sí ojú ìṣe fún àwọn áńgẹ́lì rẹ̀ láti jẹ́ kí wọ́n pa 900,000 èyí tí mo dárúkọ ní ẹ̀kan, èyí tí a lè pè èdè òyìnbó rẹ̀ ní 185,000 soldiers ní àwọn ọmọ ogun, òun ni áńgẹ́lì kan ṣoṣo pa. Èyí tí a fìdí rẹ̀ múlẹ̀ nínú ìwé Àwọn Ọba Kejì orí 21 ẹsẹ̀ 35. Bí ó bá jẹ́ pé kò gba àdúrà, àdúrà àwọn ọ̀tá rẹ̀ ò bá gbà lórí rẹ̀ ní ìrọ̀rùn ni. Kókó ọ̀rọ̀ kí a wá tó máa lọ. Bí o bá gba àdúrà, ìwọ mú iṣẹ́ ìránṣẹ́ àwọn áńgẹ́lì rẹ wá sí ìṣe ni pẹ̀lú àánú ní gbogbo ọ̀nà fún ọ. Ibí ní àparí ọ̀run ṣí ti tèní sí. Ìpàdé tún di ní ọ̀la ní agbára Ọlọ́run bí Jésù bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn láti abẹ́ ètò láti iléeṣẹ́ amóhùnmáwòrán Ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ̀. Òun náà ni a tún wà pẹ̀lú ìwé ìtí akọ, ìwé ọ̀run ṣe ìtí akọ látọwọ́ Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè. Òun náà ni ẹ ti ń gbọ́ wa. Ìwọ gbìyànjú láti fi èyí tí òwò ránṣẹ́ sí àwọn tó wà ní orí ẹ̀rọ ìbásọ̀rọ̀ rẹ ní èyí, kí àwọn náà kí ó lè jẹ́ alábùkún fún pẹ̀lú iṣẹ́ ìránṣẹ́ ti àwọn áńgẹ́lì tiwọn náà. Kí Olúwa kí ó bùkún yín bí ẹ ṣe ń ṣe yìí. Ìpàdé tún di ní ọ̀la. Sister Tọ́pẹ́ Àlàbí, níbo lẹ wà? Ẹ jẹ́ á máa lọ.